Ya kai ne? Kai, akwai wasu wurin nan, akwai shi a ƙasar nan.
Suna dá yawa, suna dá yawa, suna dá yawa, suna dá yawa.
ALF Yorùbá TV.
Àtàwọn ọdẹ àtàwọn ọ̀dọ́ langba náà ló náà ń jó tán fò fáyọ̀ lẹ́yìn tán borí àwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí bandits ní ìpínlẹ̀ wọn. Ẹgbẹ́ tó máa padà bọ̀ láti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán ọ̀hún kó tó di àsìkò náà. Kókó oníròyìn látúnjọ gbéyẹ̀wò ká tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Ó ti parí fáwọn agbébọn bandits báyìí ò. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kọ tí kún tásì kọ tí ọ̀gbọ́n yìí sọ̀rọ̀ ọ̀gágun wọn pé kán fún àwọn agbésùmọ̀mí lórí ọ̀fẹ́ ìgbà kejì. Wọn ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn agbébọn ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Zamfara. Arákùnrin afurasí apànìyàn kan lèyí tó gún orí adé lọ́bẹ yamayama sínú ààfin rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Lágbọn òṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC mẹ́ta náà jáde láyé lásìkò tán lọ fún ìpàdé gbogbogbò fẹ́gbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Benue lọ sí ìpínlẹ̀ Nasarawa látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó ètò ìṣẹ̀lẹ̀ sáwọn ènìyàn wọn. Nípa ti ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC tí yóò bẹ̀rẹ̀ láti èní ọjọ́ 27 títí di ọ̀la ọjọ́ 28, níṣe ni ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Kano náà sùn síta gbangba mọ́sálásí àpapọ̀ làbújá ṣáájú kí ìpàdé àpapọ̀ ọ̀hún kó tó gbéra sọ. Ẹ wá wo báwọn ọdẹ àti àwọn ọ̀dọ́ lagba náà lù bí wọ́n ṣe ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ tá sì ń fò fáyọ̀ lẹ́yìn tó ṣẹ́gun àwọn bandits ní ìpínlẹ̀ Zamfara. Ọwọ́ tún ti tẹ àwọn agbébọn mẹ́ta mìíràn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ wọn ní ìpínlẹ̀ Benue o. A máa ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn fọ́nrán láti ọ̀dọ̀ Bright Edafe, alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta, lórí àlàyé tó ṣe pẹ̀lú báwọn ènìyàn kan bó ṣe jáfara lórí bó ṣe ń já àwọn ọmọ ènìyàn gbé lásìkò yìí. Akóbójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀tí láǹfààní àti wọn darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a sì dáńtọ́ fúnròyìn ajá balẹ̀ tẹ́dùmarè tó fi rọ̀ wá lọ́rùn tó sì fi jíǹkí wa bí ká mọ́ mu wá ní gbogbo ìgbà. Ojú tí a fi wò ní fún ètò tẹ̀sí fi gbọ́ náà kò ní di láṣẹ lọ́wọ́ Elédùmarè. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu mi àyìnfẹ́, ẹ̀kúnrẹ́rẹ́ ẹnu rẹ̀ ló kù táwọn sì sọ lójú egun rẹ̀. Ó ti parí fáwọn agbébọn bandits báyìí. Níṣẹ́ làwọn ọmọ ogun ilẹ̀ yìí náà kọ ti kún tásì kọ tí ọ̀gbọ́n yìí sọ̀rọ̀ ọ̀gágun wọn pé kán fún àwọn agbésùmọ̀mí lórí ọ̀fẹ́ ìgbà kejì. Wọ́n ti ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí agbébọn ní ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Zamfara lásìkò tá dojú ìjà kọ ara wọn. Lẹ́yìn ọ̀rọ̀ tó jẹ́ ọ̀gágun fún àwọn ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà yíyan, ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé, wípé kí wọ́n máa ṣe bẹ́ẹ̀ fún àwọn agbésùmọ̀mí bandits, kí wọ́n máa fún wọn ní orí ọ̀fẹ́ ìgbà kejì láti ronúpìwàdà gẹ́gẹ́ bó ṣe wà nínú ẹsẹ̀ Bíbélì. Níṣẹ́ ni oríṣiríṣi ọ̀rọ̀ tí ń jáde láti ọ̀dọ̀ àwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà, ṣùgbọ́n níṣẹ́ ní ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí lábẹ́ Operation Hadin Kai ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, wọ́n kọ tí ọ̀gbọ́n yìí sírú ọ̀rọ̀ bẹ́ẹ̀ o, látàrí páwọn náà ní ẹ̀mí tí ń bẹ lọ́rùn wọn tí wọ́n sì fẹ́ fi ẹ̀mí ara wọn tàfàlà fáwọn oníṣẹ́ láabi agbésùmọ̀mí tọ́dọ̀mí àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Níṣẹ́ náà dojú ìjà kọ ara wọn ní nǹkan dédé aago 7 àṣálẹ́ ó kù ìṣẹ́jú 13 kónú, níbi tá ti jọ gbé kẹ́rẹ́gì ìjà kaná. Níṣẹ́ ní kọ́mọgùn lẹ̀ yìí náà ṣekú pa àwọn oníṣẹ́ láabi náà láì bẹ̀sùgbẹ̀gbà, láì sì tún ro ọ̀rọ̀ tí ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdẹ ètò ìfiléde síta. Wọ́n pa àwọn oníṣẹ́ láabi náà ní ìpakúpa. Bákan náà ní ti Operation Fansan Yamma ní agbègbè tá a pè ní Gádàmáyà ní ìjọba ìbílẹ̀ Anka tí ń ṣe ìpínlẹ̀ Zamfara ní nǹkan dédé aago 3 ọ̀sán ó kù ìṣẹ́jú 5 kólù ní ọjọ́ 26 oṣù kẹta ọdún tá a wà yìí, níbi tí wọ́n ti ṣekú pa oníṣẹ́ láabi tí wọ́n jẹ́ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tó tó gba ìbọn AK-47 lọ́wọ́ àwọn oníṣẹ́ láabi ọ̀hún kalẹ̀. Níṣe ni ìròyìn ìṣẹ́gun náà ló jáde tó sì tu àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lára dáadáa, pàtàkì jùlọ àwọn olùgbé ìpínlẹ̀ Borno àti ìpínlẹ̀ Zamfara, lórí bí ikọ̀ ọmọ ogun lẹ̀ yìí báyìí ṣekú pa àwọn ènìyàn náà nínú ìtàwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọdúnmọ̀ wípé wọ́n máa dínkù bí wọ́n bá rí ikú he tí wọ́n sì tẹ̀lé ọ̀rọ̀ tí ọ̀gágun Olúfẹ́mi Olúyẹdé ètò sọ síta.
Arákùnrin afurasí apànìyàn kan lélẹ́yìí tó gún orí adé kan lọ́bẹ yamayama sínú ààfin rẹ̀ ní ìpínlẹ̀ Ondo. Orí adé tí wọ́n pè ní Ọwá ti Ọ̀gbágímí ní ìpínlẹ̀ Ondo, èyí Ọba Victor Ọlásẹ̀yìndé Adétọ̀nà, ní afurasí ọ̀daràn kan, Tọ́pẹ́ Adélàní, ló gún ní ọ̀bẹ yamayama. Ǹjẹ́ kí ni tó ṣẹlẹ̀ láàrin orí adé àti arákùnrin ọ̀hún? Oná làlàyé tí ó ń tẹ̀ wá lọ́wọ́ wípé níṣe ni arákùnrin Adélàní yìí ló lọ sáàfin orí adé Ọlásẹ̀yìndé Adétọ̀nà, tó sì sọ wípé òun fẹ́ máa bórí adé ọ̀hún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí awakọ̀ tí ó máa wọ orí adé náà káàkiri. Ṣùgbọ́n tán ni orí adé fún lésì pé kò tí ì sí àyè iṣẹ́ nílẹ̀ fún àsìkò yìí, tí àyè iṣẹ́ bá ti yọ, níṣẹ́ láàkè sí ọ tó sì wàá máa ṣiṣẹ́ láàfin. Níṣẹ́ náà ni orí adé náà ó lọ sínú oko lẹ́yìn tó ní ìpàdé pẹ̀lú arákùnrin Tọ́pẹ́ Adélàní yìí, ṣùgbọ́n tí Tọ́pẹ́ tó farasin kó sí ibì kan, tó sì tọpinpin orí adé ọ̀hún títí tó fi padà dé ààfin. Lẹ́yìn tí orí adé padà dé ààfin tán, lọ́lọ́ ní ṣe ní àlàyé pé ó lọ rè mú ọ̀bẹ dágà kan, tó sì bẹ̀rẹ̀ sí ní gún orí adé náà. Níṣẹ́ ni ariwo ta láàfin tí wọ́n sì dóòlà ẹ̀mí orí adé ọ̀hún dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn, nígbà tó sì fa Tọ́pẹ́ Adélàní láwọn ẹ̀ṣọ́ aláàbò lọ́wọ́, nítorí lọ́bẹ̀ tó fi wà rọwọ́ báyìí, ó ní kò tíyàn sí ẹnikẹ́ni o lórí ìgbésẹ̀ tó gbé pẹ̀lú bó ṣe fẹ́ dẹ́mi orí adé náà légbodò. Ó ti wà ní gbàgà àtìmọ́lé ikọ̀ gbùngbùn, ó ti wà ní gbàgà àtìmọ́lé àwọn ẹ̀ṣọ́ aláàbò ní ìpínlẹ̀ Ondo. Lágbọ́n tó òṣèlú, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC mẹ́ta kan náà jáde láyé tán sì pàdé ikú wọn lẹ́sẹ̀ ògbèjì lásìkò tán lọ fún ìpàdé gbogbogbò fẹ́gbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Benue lọ sí ìpínlẹ̀ Nasarawa látàrí ìjàmbá ọkọ̀ ojú pópó tó ṣẹlẹ̀ sáwọn ènìyàn ọ̀hún. Mẹ́ta nínú ọmọ ẹgbẹ́ òṣèlú APC tó gbéra láti ìjọba ìbílẹ̀ tó pè ní Ọ̀gbádìgbò ní ìpínlẹ̀ Benue lọ́jọ́ 25 oṣù kẹta ọdún tá a wọ̀ yìí ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n ní ìjàmbá ọkọ̀ ojú pópó ní òpópónà Makurdi sí Láfíà tí ń ṣe lọ sí ìpínlẹ̀ Nasarawa láti lọ ní ìpàdé gbogbogbò lórí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Mẹ́ta nínú wọn ló gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọ̀ra, gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ akọ̀wé fún ẹgbẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Benue, James Onguga, bó ṣe ṣe ní àlàyé wípé àwọn pàdánù ẹ̀mí àwọn èèyàn mẹ́tẹ̀ẹ̀ta nínú tó sì dùn àwọn jọjọ lásìkò ọ̀rọ̀ òṣèlú tó lọ lóde lọ́wọ́ báyìí. Nípa ti ìpàdé àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APC náà ni mo sì wà. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC láti ìpínlẹ̀ Kano náà sùn síta gbangba mọ́sálásí àpapọ̀ làbújá ṣáájú kí ìpàdé àpapọ̀ ọ̀hún kó tó ṣe bẹ́ẹ̀ kó tó wáyé. Bẹ̀rẹ̀ láti èní tí ń ṣe ọjọ́ 27 títí di ọ̀la ọjọ́ 28 ọdún 2026 tá a wà yìí, òun ni wọ́n ṣe ní àlàyé wípé wọ́n fi ṣe ìpàdé àpapọ̀ láti yan àwọn olóyè tuntun sínú ẹgbẹ́ òṣèlú APC, èyí tí wọ́n pè ní convention. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé àti fọ́nátà fìlédè síta, ibẹ̀ náà ti ṣe àfihàn àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú APC tó gbéra láti ìpínlẹ̀ Kano wá sí olúùlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Ètò sì ṣe ní àlàyé nínú fọ́nrán ọ̀hún pẹ̀lú ohun tí ń jáde lábẹ́ fọ́nrán náà wípé àwọn ènìyàn ọ̀hún òní wọ́n ti fojú wọn dé pọ̀npọ̀n wọ́n tì wọ́n, wọ́n sì dà wọ́n gìrìgìrì níbẹ̀ tí wọ́n tún fún wọn ní àyè tó yẹ kí wọ́n sùn sí níbi tí wọ́n ti sùn sí ìta mọ́sálásí ní olúìlú ilẹ̀ tí ń ṣe Àbújá. Fọ́nrán ọ̀hún tún ṣe àlàyé wípé ní èdè Haúsá ni o, ó ń ṣe àlàyé wípé níṣe ni àwọn ènìyàn ọ̀hún náà fi ìyà jẹ ara wọn pẹ̀lú báwọn olóṣèlú bí wọ́n ṣe ń ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ agbára láwọn orílẹ̀-èdè Nàìjíríà lórí lásìkò yìí tó yẹ kó ń kálukú kó gbájúmọ́ ìgbésí ayé rẹ̀. Àwọn tó fi ilé fọ̀nà sílẹ̀, wọ́n wá sùn síta nínú òtútù lásìkò yìí ní olúìlú yìí tí ń ṣe Àbújá láti ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀rọ̀ pọ̀ tárákùnrin tó sọ lédè Haúsá, ṣùgbọ́n tọ́lọ́wọ́ bọ́tìnì wa tí wọ́n fún wa ní fọ́nrán rẹ̀ báyìí.
Jama'a, me ke faruwa a Abuja ne nan? Nan da kuke gani duk 'yan uwanmu ne, duk 'yan uwanmu ne. Duk buga-buga ake tashi. To yau na gan su a garin Abuja gabaki ɗaya, especially 'yan Kano. Kun gani, sai bacci suke ta yi akan titi da sauransu. So nan sun zo campaign ne fa na Tinubu da Abba. Sai ka ce ba wa'innan mutanen bane suka samu a cikin halin ha'ula'i. Ku duba yadda suke bacci dan Allah. Dudu ka bibiya ba mai 100K a cikin account ɗin shi. Amma a yanzu akan yabi ₦1,000 zuwa 2,000, zaka ga sun ɗauko kafa sun taho Abuja domin su zaɓi mutumin da yake zalunta su. So dai Allah subhanahu wataala ya taimake mu, ya taimaki musulunci baki ɗaya. Kun gani nan duk su ne. Ai sai kun ma fita waje za ku gani nan wa'innan a cikin gata suke. Wallahi kuka fita waje za ku yi irin za ku yi mamaki sosai wallahi. Amma fa fitar su suke dubawa fa. Allah ya taimaka kawai.
Ẹ káàbọ̀ padà. Mo tún sún sí ọwọ́ iwájú o. Ẹ wá wo báwọn ọdẹ àti àwọn ọ̀dọ́ inú ìlú bí wọ́n ṣe ń fò fáyọ̀ tí wọ́n sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ lẹ́yìn tí wọ́n ṣẹ́gun àwọn bandits ní ìpínlẹ̀ Zamfara. Ẹ rántí pé nínú ìròyìn ṣáájú tòní láti mú ìròyìn náà wá wípé àwọn ọdẹ nínú ìlú ni wọ́n ṣàyà gbangba tí wọ́n sì ṣe ọkà akin tí wọ́n dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi bandits tí wọ́n tó 50 níbi tá ti jọ rọ̀jò ìbọn léra wọn lórí. Lẹ́yìn ogun ọ̀hún, ó ní àwọn ọlọ́dẹ àti àwọn ọ̀dọ́ inú ìlú táwọn ń fò fáyọ̀ tí wọ́n sì ń yọ̀ ṣẹ̀ṣẹ̀ wípé àwọn ṣe àṣeyọrí eléyìí. Láti bí ọjọ́ 4 sẹ́yìn náà làwọn ti wà nínú inú fu àyàfu táwọn oníṣẹ́ láabi bandits tí wọ́n ti ń domi àlàáfíà agbègbè náà tí wọ́n ti ń dà láàmú, èyí ò ní Dansadau, tí wọ́n ti ń ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ní àwọn ọlọ́dẹ náà wọ́n sọ káàkiri wọ́n sì dojú ìjà kọ àwọn oníṣẹ́ láabi. Látẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, wọ́n padà jẹ́rìí àwọn bandits ọ̀hún pẹ̀lú bọ́sẹ̀ ni wọ́n bẹ́ẹ̀ sẹ́ wọn sọ̀rọ̀ sáwọ inú igbó lọ. Ọlọ́wọ́ bọ́tìnì wa ẹ̀fọn afọ́nrán rẹ̀.
Ubansu ya ci uwa ta ƙarya ce.
Ya kai ne? Kai, akwai wasu wurin nan, akwai shi yana ƙasan nan.
Suna da yawa, suna da yawa, suna da yawa, suna da yawa, wasu sun kauce, wasu ba su wuce ba.
Kai, ku dawo, ku dawo, kai, ku dawo mana.
Ku dawo mana, gada shiga.
Kai, gada shiga.
Uban ku ya ci uwa ta.
Akwai wasu ƙwarewa. Kai, akwai abu, kai, kai abu, kai, ku dawo.
Suna da yawa, suna da yawa.
Wallahi. Kai abu, kai abu, kai abu, kai, ku dawo. Akwai mutane su kasan nan fa.
Ẹ mà tún káàbọ̀ padà ọ. Ẹ táwọn ẹjọ́ já máa ṣe bẹ́ẹ̀ sùn sí ọwọ́ iwájú báyìí. Ọwọ́ tún ti tẹ àwọn agbébọn mẹ́ta mìíràn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró tí wọ́n bá lákàtà wọn ní ìpínlẹ̀ Benue. Ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí ní abẹ́ Operation White Stroke ní agbègbè tó pè ní Agasha tí ń ṣe ìpínlẹ̀ Benue, ó ní ọwọ́ ti tẹ àwọn afurasí mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ní wọ́n jẹ́ agbésùmọ̀mí tó ti ń domi àlàáfíà agbègbè náà láàmú. Ta làwọn mẹ́tẹ̀ẹ̀ta? Sule Ibrahim, Salimonu Risco àti ìtàn ní àwọn méjèèjì náà wá láti ìpínlẹ̀ Nasarawa, tó fi mọ́ Abdulkareem Haruna tó ń wá láti Jos tí ń ṣe ìpínlẹ̀ Plateau. Ìbọn AK-47, ọta àbọn AK-47 tó fi mọ́ 27 round of 7.62 mm, àdá alámù àti oògùn abẹnugọ̀ngọ̀ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró míì náà bá lákàtà àwọn ènìyàn ọ̀hún, ètí wọ́n sì ní wọ́n ti kó wọn sátìmọ́lé ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí. Eléyìí náà láfi ṣẹnu wá ní dédé síbi fún ti àsìkò yìí. A máa gbọ́ ọ̀rọ̀ láti ẹnu ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá tí ń ṣe ti ìpínlẹ̀ Delta lórí bí a ṣe lè máa dáàbò bo àwọn ọmọ wa lásìkò yìí, tá a sì ní ṣe bẹ́ẹ̀ jáfara lórí ẹ̀mí àti dúkìá wọn, nǹkan wa lásìkò yìí. Ọlọ́wọ́ bọ́tìnì wò fún wa ní fọ́nrán rẹ̀, tá a gbọ́ àlàyé láti ọ̀dọ̀ Bright Edafe lórí ìrírí wọn pẹ̀lú bí wọ́n ṣe já àwọn ọmọ méjì gbé márábìnrin kan lára ní ìpínlẹ̀ Delta. Títí dìgbà táàtún wájọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí, ire àtayọ̀ láti fi máa pàdé. Ó dàbọ̀.
Story. A woman who had two children. She is from the north, and a stranger came to her and told her, "Ina kwana," and she answered. And that was the only northern language she could speak. And she said, "I'm looking for Mama so, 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 so." A woman she herself doesn't know. This stranger does not even know that woman. Now, what did this woman do? She sent her 6-year-old child, a 6-year-old child, in quotes, 6-year-old child, to follow a stranger, to go and show a stranger the house of somebody she does not know. Now, this 6-year-old child, as he was following this stranger, called another of the younger one who is about 2 to 3 years old. They follow me. Two children follow this stranger. On getting to a certain place in Ogwashi-Uku, she now gave the 6-year-old child money. Say, "Take, go buy biscuit, make una two eat." The 6-year-old child went to buy biscuit, and before she came back, this woman had absconded with this 3-year-old child. Who do we blame? Do we blame the police? Do we blame the suspect? Do we blame the mother? Or do we blame the society? It's a very sad story, and that's why we are bringing it out, because this is now the modus operandi of these child traffickers.
That is what they do. They come pretending to be friends, make you like them, and the next thing they will run away with your children. And they usually run without, they leave no traces. There's no name, there's no picture, and there's no phone number. The only thing we have is the picture of the child that is missing, and it's very sad. So I felt, as your friend, which the police are to you here in Delta State Police Command, it's better we bring this as an SOS call to parents.
ALF Yorùbá TV.